Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Àtúndà ọpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Àtúndúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Àtúndà ọpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Àtúndúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run lẹ́ẹ̀kan sí i.
A máa dúpẹ́.
A ó máa dúpẹ́ ní.
Gẹ́gẹ́ bí àdìsí ànábì.
Gẹ́gẹ́ bí àdìsí ànábì wa Muhammad.
Tó ní pé inna Allaha yuhibbu an yara asara ni'matihi ala abdihi.
Ipe ànábì wa Muhammad sọ wípé Ọlọ́run ọba àlekè ọlá inú rẹ̀ á máa dùn, a sì máa nífẹ̀ẹ́ sí kó máa rí orí pa ìdẹ̀ra tó bá ti ṣe fún ẹrú rẹ̀ látara wípé ẹrú ó máa dúpẹ́.
Tí kì àdìsí kan tó tún wá ní man lam yaskuri nadha lam yaskuri Allaha.
Àdìsí ànábì wa Muhammad kan náà tó wá ń sọ wípé gbogbo ẹ̀dá tí Ọlọ́run, gbogbo ẹ̀dá téèyàn bá ṣoore fún tí ò bá ti lè máa dúpẹ́ fún èèyàn, bọ́lọ́run bá ṣoore fún kò ní dúpẹ́ fọ́lọ́run.
Mo rò pé àdìsí òun ni àwọn àlùfáà àgbà Sheikh Abdul Mumin Ọ̀kìn wọ́n tọ́ bákọ̀ rẹ̀ ní wíwá tí wọ́n dé àyín náà. Ìdé àyín òun èmi ò rí gẹ́gẹ́ bí nǹkan tí ó pàtàkì fún kíkí ipa wa. Ó ti yé báwọn, èmi ò sì ká kún pé kíkí pé àwa, mo kà á kún pé ẹ̀kan wá ṣe ara mi gẹ́gẹ́ bí ukhuwatul Islam.
Ẹ̀ka wá sí yàrá bàbá wa àgbà táyé ṣe gẹ́gẹ́ bí ìjọmọ̀ ìyá Ìsìláàmù tá a jọ jẹ́.
Torí wípé wíwá tí a wá a sí ọ̀dọ̀ yín wá.
Nítorí pé wíwá táwọn àlùfáà wa wá àṣì ọ̀dọ̀ yín wá ń jọ́ náà.
Ìwá tí mo wá, ìwá méjì ni.
Ìwá tí àwọn àlùfáà wa wá ń jọ́ náà, ìwá méjì ni.
Ìwá àtàkọ́kọ́ ni ti bàbá Sheikh Yahaya.
Ìwá àtàkọ́kọ́ ni bàbá wa Sheikh Yahaya Lágòdì.
Tí ó kọ́kọ́ dà wá pọ̀.
Òun ni ó kọ́kọ́ dà wá pọ̀.
Ìwá ẹlẹ́ẹ̀kejì ni ti bàbá Sheikh Adam.
Ìwá ẹlẹ́ẹ̀kejì ni ti bàbá wa Sheikh Adam.
Tí ẹ̀yin ń jẹ́ Zulwajhain.
Tẹ́ ń jẹ́ olójú méjì tó jójú re.
Ojójú re.
Tó jẹ́ ojú re.
Ẹ̀ bá ní Zulwajhain ti nifak.
Tá bá ń sọ wípé ti ṣèyí sọ̀hún olójú méjì ti mọ̀náfìkì.
Àmọ́ Zulwajhain ti
Àmọ́ abojú méjì ti yín.
Ọjẹ́ ti mímọ́.
Ó jẹ́ tójú re ti mímọ́.
Ẹ jàǹfààní yà yín.
Ẹ jàǹfààní bàbá wa Lágòdì.
Àwọn lè jàǹfààní ọ̀hún.
Ẹ tún wá lọ jàǹfààní bàbá wa Lágége.
Ẹ̀ ń pé ọ̀rọ̀ tí mo sọ ń jọ́ tí mo wá dọ̀ yín.
Ẹ̀ ń pé ọ̀rọ̀ tí àwọn àlùfáà wa sọ níjọ́ tí wọ́n wá dọ̀ yín.
Ẹ nínú gbogbo ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ ń bẹ̀ ẹni tí atáyé ṣe ní nàmbà 1.
Ẹni tí bàbá wa gba Sádùlù wáyé zina ní nàmbà 1 nínú gbogbo àwọn tó sọ̀rọ̀ ńjọ́ náà.
Ẹni tí ó jẹ́ kó rí bẹ́ẹ̀.
Ní tí ó jẹ́ ó rí bẹ́ẹ̀.
Àti tó jẹ́ ó rí bẹ́ẹ̀.
Ní tó jẹ́ ó rí bẹ́ẹ̀.
Òun ni wípé ẹ̀yin ọ̀pá oore àwọn olóore yín ní àkọ́kọ́ ẹ̀ parẹ́.
Òun ni pé àwọn olóore yín ẹ̀ pa oore wọn mọ́ra lákọ̀ọ́kọ́.
Àwọn náà gbọ́dọ̀ jẹ́ ká yọ̀ máa wípé bẹ́yìn náà ti rí ni ẹ tún ju bí àwọn èèyàn ti ń wò yín lọ.
Àwọn náà gbọ́dọ̀ wá jẹ́ kí ayé ó mà wípé bẹ́ẹ̀ ti rí ní kọ́dà ẹ tún ju báwọn èèyàn ti mọ̀ yín lọ.
Bàbá Sheikh Yahaya la kọ́kọ́ ìpìlẹ̀ yín yà yín.
Bàbá Sheikh Yahaya àwọn ni àkọ́kọ́ ìpìlẹ̀ yín yà yín.
Àwọn ni wọ́n júwe ní tí ń jẹ́ Sheikh Adama fún yín.
Àwọn ni wọ́n júwe ẹni tí ń jẹ́ Sheikh Adama fún yín.
Lẹ́wọ̀n wò pé bàbá tí tọ́kọ́ bàbá wa yìí tó fi rí báyìí, èmi náà gbọ́dọ̀ débẹ̀ tó lè jẹ́ àlùbáríkà òkè lọ́hùn.
Èmi náà gbọ́dọ̀ débẹ̀ tó lọ jẹ́ àlùbáríkà bàbá tó kọ́ bàbá tiwa táwọn fi rí báyìí.
Mélòó èèyàn ló wá mọ̀ wípé ẹ ti kọjá yín àyín kẹ́ ẹ tó dọ̀hùn.
Èèyàn mélòó wá ló mọ̀ pé ẹ ti kọ́kọ́ dé Agodi kẹ́ ẹ tó dé Agége.
Ẹ wá dínú Ramadana, ẹ wá ń kà wọn, ẹ wá mú àyè Ṣéhù Yahaya, ẹ wá mú lọ́tọ̀.
Nínú Ramadana ẹ wá mú àyè Ṣéhù Yahaya, ẹ wá mú lọ́tọ̀.
Ẹ special àyè wọn.
Ẹ da sàlẹ́sà, ẹ jẹ́ káyé mọ báyé náà ó ti tó nínú ayé yín.
Èyí ń gbọ́dọ̀ jẹ́ káwọ́ kọ́kọ́ tún máa nífẹ̀ẹ́ yín kún yìí tá a ti ní tẹ́lẹ̀.
Èyí òun náà gbọ́dọ̀ jẹ́ àkọ́kọ́ tó máa nífẹ̀ẹ́ yín kún yìí tá a tún nífẹ̀ẹ́ yín tẹ́lẹ̀.
Ẹlẹ́ẹ̀kejì.
Ẹlẹ́ẹ̀kejì ń bẹ.
Bàbá Sheikh Adam.
Bàbá Sheikh Adam.
Ẹ tún rù wọ́n.
Ẹ tún rù wọ́n lérí gẹ́gẹ́.
Nípa àfa mi ni.
Wípé àfa mi ni.
Èyí ń tún ẹlẹ́ẹ̀kejì nù ni.
Èyí ẹlẹ́ẹ̀kejì tí ń fa ìdí ríròyìn yín bá ti ròyìn yín náà nù.
Ẹlẹ́ẹ̀kẹta.
Ẹlẹ́ẹ̀kẹta.
Òun ni bàbá Lágége tòní.
Òun ni bàbá wa Lágége tòní.
Bàbá Mudirul Markaz.
Bàbá wa Mudirul Markaz.
Torí bí bàbá náà ń bá ń wà.
Nítorí pé ibi tí bàbá náà bá ń wà.
Tí ohùn wọn wà.
Níbi tí ohùn bàbá náà bá wà.
Láwà.
Iná láwà.
Gẹ́gẹ́ bí mo ti sọ bẹ́ẹ̀ bá ń jẹ́ ọmọ kéwú fún bàbá Lágòdì.
Bẹ́ẹ̀ bá ń jẹ́ ọmọ kéwú fún bàbá Lágòdì.
Ẹ̀ ń jẹ́ ọmọ kéwú fún bàbá Mudiru tòní.
Ẹ̀ tó ń jẹ́ ọmọ kéwú fún bàbá wa Mudiru tòní.
Nínú àwọn tí ń ka ń jò ní ìlọ́mọ kéwú bàbá Lágége tòní nú wọn lẹ́yìn wà, torí bàbá tòní òun lọ sọ fẹ́yìn pé ẹ ti dàfa.
Bàbá tòní ló sọ fún yín pé ẹ ti dàáfà.
Ìgbà ó ti dàáfà.
Pé ẹ ti dàáfà. Ẹ sì dàáfà ọ̀hún kárí ayé.
Ẹ sì sáàfù àyè náà.
Ẹ sì sáàfù àyè náà.
Bìsíkìlẹ̀ anfus.
Pẹ̀lú wàhálà àti ìdààmú ẹ̀mí.
Ìjọ náà tẹ́yìn náà mọ̀ pé báyìí ni tẹ́yìn náà rí.
Lọ́nà tẹ́yìn go mọ̀ wípé bí ó ti rí rèé.
Bàbá wa rí bẹ́ẹ̀, tọ́lọ̀ ń bá wa ṣe bó ti ṣe yìí tí ẹ parẹ́ láti ọdún tí mo ròyìn ni, tọ́já sí pé ọdún tí ń ròyìn ọ̀hún, ọmọ tí wọ́n bí láwọn ọdún ọ̀hún, omi ti dákẹ́ ọmọ kó wọn ò bí mama.
Insha Allah.
Ó ti yé. Tó bá yẹ pé bí ọjọ́ eré tí rí Ọlọ́run fi ń pé kíyàn ọmọ ga ni, ó ti yé báwọn, gíga yín ó ti tó bí òpó ná àbí kó jù bẹ́ẹ̀ lọ.
Insha Allah.
Tó bá yẹ pé bọ́jú eré tí rí ni. Àmọ́ bẹ́ẹ̀ yẹn bá ti débì kan, yóò dùn bẹ́ẹ̀, gbogbo àwọn tó wá kú lẹ́yìn ọmọ wa lè pa bá lọ́wọ́n, wọ́n jọ wá dùn òun níbẹ̀ bá làwọn làkọ́ bí ọmọ tí yín pẹ̀lú yín lẹ́jọ́ wá dùn wọn wá pé.
84 sísìn, 40 years.
84 yóò dà fún ìtọ́ 84 sísìn.
40 years.
Ṣe ti gẹ́ẹ̀tì báyẹn? Káwa káwa káwa.
88 mo jáde.
84 tẹ bẹ̀rẹ̀.
84 lẹ́wọ̀ ọ̀hún.
Bẹ́ẹ̀ ni mo wọ.
84 tẹ bẹ̀rẹ̀ bí.
Ẹ̀hẹ́n, ẹ wá lè pa ní 88 lọ́hùn.
Mo wọlé ń bì ní 84.
88 ẹ wá lọ, ẹ wá wọ ọ̀hún. Ẹ̀hẹ́n, 84 lẹ wá wọ mọ́ríkàsì ọ̀hún.
84 náà wọ mọ́ríkàsì ti Agodi.
Rárá.
84 mo wọ Agodi ń bì.
Ok.
Mo jáde ní 88 ní Agodi ń bì.
Ok. Ẹ wá lè wọ 88 lọ́hùn.
88 yẹn mo wá lọ wọlé ní mọ́ríkàsì.
Ẹ̀hẹ́n, ẹ wá jáde 90 95.
95.
Sẹ́ẹ̀rí báwọn, ẹ wá wo àṣì, ẹ wo masáfà yẹn.
Ẹ wo bí nǹkan náà ṣe jìnnà síra wọn tó láti jọ́nà dòní.
1995 ọ̀hún.
1995 ọ̀hún náà.
Eléyìí tó ń mú kámẹ́rà lọ́wọ́ ní 94 wọn bí.
Àbáwá Mufti Jakmal, wọ́n wà lọ́mọ ọdún kan lọ́dún náà.
Lọ́dún tẹ̀yìn dàfà.
Lọ́dún tẹ́yìn dáàfà, táwọn ò tí ì mọ bí àwọn ń rè nígbà náà.
Èyí wá ń kọ́ wà lẹ́yìn sọ.
Èmi ò tí ì
Àwọn tí kò tí ì dé, òun bẹ ní alamusar. So ọjọ́ òun ò kéré.
Ọjọ́ wọn ò kéré.
Ntí ò jẹ́ kí àwọn èèyàn tètè máa bó ti rí òun ní nazi ohun tọ́lọ́hún bùn yín.
Ohun tọ́lọ́wọ́n ọba bùn yín àti bẹ́ẹ̀ ti bẹ̀rẹ̀ sí lóògbèsè ayé.
Kí ló gbé?
Star àwọn òṣojú adébá star.
Ẹ àwọn bí wọn bí lè sáyẹn bó ti rí náà nù, bó ti rí náà nù.
Táwọn ọ̀kín.
Ẹ ó ti bó ti rí nù.
Ojú wa bẹ̀rẹ̀.
Ẹ̀hẹ́n.
Adàgbà bá ní kọ́dà délé ayé bá ní.
Ẹ bó ti rí nù, ṣe é ma.
Bákà yín náà wà ní.
Alibarikola nabi Muhammad.
Sallallahu alaihi wasallam.
Ẹni ọjọ́ ọ̀hún tí mo sọ́njọ́ ọ̀hún.
Ọjọ́ òun tí bàbá wa gba táyé ṣe sọ́njọ́ náà.
Ní 97, 98 ni èmi kù ní wọn parí lágòdì.
98 ni bàbá wa táyé ṣe parí lágodi.
Àmọ́ gbogbo 95, 96, 97 yìí ní gbogbo láti 91, 2, 3 lọ sàlẹ̀ ni ó ti wà ní kìjikìji yín tí ń han gbogbo kó wá létí.
Kìjikìji yín ti ran gbogbo kó wá létí láti 1991, 1992, 1993.
Ẹlẹ́ẹ̀kejì inú tọ́lọ̀ tó ṣe fún yín tó fi inú khususiyya tọ́lọ̀ tó fún yín, òun ni wípé gbogbo àwọn tí ẹni ó lo ohùn tí ń sì ń lò ní everyday bẹ́ẹ̀ tí ń lò ní tóhùn ò sì wá ti wá tán
Kò sì fọ́.
Tí ó sì rẹ̀ ọ̀wọ́n.
Nínú tí Ọlọ́run ọba tún fi dá yín sàlẹ́sà nínú gbogbo àwọn tọ́lọ́run ọba bùn lóhùn láyé, kẹ́ ẹ máa lò ó lójoojúmọ́ kó sì máa ṣiṣẹ́ dáadáa, kẹ́ ẹ wá lò ó débi ẹ lò ó dé yìí, kó sì má fọ́, kó sì má bàjẹ́ látọjọ́ náà dòní.
Bẹ́ẹ̀ báyìí ti rí bẹ́ẹ̀ ti rí yìí pẹ̀lú ara ọlá tọ́lọ́run fún yín yìí, tí ó kọ́kọ́ lè gbà, tí ó kọ́kọ́ lọ fọwọ́ kan náà lóhùn.
Bẹ́ẹ̀ bá sì ti rí bẹ́ẹ̀ ti rí bọ́lọ́run ọba ti dá yín yìí, ní tí ó kọ́kọ́ gbà náà ni ohùn.
Yọ kọ́ lè fọwọ́ kan ohùn yẹn.
Ohùn ó kọ́kọ́ bàjẹ́ náà.
Yọ kàn fọ́ ni.
Yóò kàn fọ́ ni.
Òun ni ó ti jẹ dẹ́mi.
Ó ti jẹ dẹ́mì ni.
Ẹ wá bẹ́ẹ̀ sì ń jẹ dẹ́mi lóhùn wá tún.
Bẹ́ẹ̀ ṣe wá ń jẹ dẹ́mì tó, ohùn náà tó wá ń gúlò sí i.
Mo wá bá yín dúpẹ́ pé ọ wá sẹ́yìí tí ẹ fi lo ìjà àfa àti yín náà kù fún yín.
Ó wá bá yín, bàbá àgbà táyé ṣe tó wá bá yín dúpẹ́ wípé ó tún wá sẹ́yìn tó kù tẹ́yìn náà ó tún fi lo ìjà àfa yín kalẹ̀ fún yín.
Gbogbo ohun tẹ́lómi náà fi yanjú àlámàrí ara rẹ̀ yéé sìn àtán ni.
Gbogbo ohun tẹ́lòmíì náà ó tún fi yanjú ọ̀rọ̀ àlámọ̀rí ara ẹ̀ yóò tún fi sìyàn tán ni.
Bí wọ́n bá dá àfa kò ní sọ kò ní sí nǹkan kan tó ń wé lò fún rẹ̀ mọ́.
Bó bá dà bá àtàn, kò ní sí nǹkan kan míì tó ń tó
Ó wá di Ramadana ẹ̀ tún wá inú tó sì le jù láyé ni kéèyàn máa fi ohùn ṣe wá sí.
Inú tó le jù láyé ni kéèyàn tó máa fi ohùn sọ̀rọ̀.
Wọ́n máa fi ohùn sọ̀rọ̀. Sọ̀rọ̀, kó máa fi ohùn sọ̀rọ̀ wá sí.
Kéèyàn máa fohùn ṣe wá sí.
Ẹ wàá fohùn sọ, ẹ máa fohùn bí yóò máa wá Yóò sì máa wọlé bẹ́ẹ̀.
Ẹ máa wá fohùn sọ wá sí látòkè délẹ̀. Yóò sì máa wọlé bẹ́ẹ̀, ẹ̀ sì ní sìkan gbé sí kan.
Ẹ̀ẹ́n, àkí àwọn tó bí yín nípa.
Akí àwọn tó bí yín púpọ̀ púpọ̀.
Iyàlẹ̀ akhlaqu tambutu kannabati.
Ìyá àkàlákù tambutu ká nàbàtì.
Idha dhukiyati bima il-makrumati.
Ìdá sùkìyàtì bímá ìlímà kìrùmàtì.
Fakayfa
Tadhunnu bil abna'i khaira.
Idha nashahu bihidni dhafilati.
Ìdá nashahu Safilati. Ìdá nashahu bihidni safilati.
Bọ́lọ̀ ti tó ọ̀rọ̀ yín tó fi débi ó dé yìí, àwọn tó bí yín lọ́ra.
Ìyàlẹ̀ àkàlákù.
Ìwà tẹ́ẹ̀rí yẹn.
Tambutu Kanabati.
Àbá wa sẹ́lúlà. Ọlọ́run ò ní fi yín lẹ̀ bẹ́ẹ̀ tí ń bára yín wọ̀ látọdún wọn náà mú. Àtàfà wa ayélóyún, gbogbo yín bẹ́ẹ̀, kílásímẹ́tì kan náà gbogbo yín báyìí. Ọlọ́run ò ní gbà yín lọ́wọ́ ara yín.
Ìyàlẹ̀ àkàlákù kanabati.
Tambutu Ìwà tambutu kannabati yín máa wù bí irúgbìn tá a ti bọ́nú lẹ́lẹ̀, yọ máa wù díẹ̀díẹ̀, ìwà ó máa yọ díẹ̀díẹ̀ díẹ̀díẹ̀, àmọ́ tó lè mú un yọ tí ó fi dà.
Ìdá sùkìyàtì Makrumati.
Ìdá sùkìyàtì bima il-makrumati. Àfi ká mú omi re, omi àpọ́nlé, omi dáadáa, òun ni ká máa bù sí i. Tá a bá ń bomi ìdọ̀tí sí i, nígbà tí ó bá jáde, ìdọ̀tí náà ni ó bá jáde. Àwọn tó bí yín, omi re ni wọ́n fi bí yín, omi re wọ́n ìtọ́ yín, wọ́n tún wá fi yín sọ́dọ̀ àwọn eléríire yẹn.
Fàkẹ́yìfà tẹ̀fúnnù
Bil abna'i khayran.
Khaira.
Báwo lẹ́ẹ̀ tí máa rò pọ́ máa kán wá rí bẹ́ẹ̀ ti rí yìí, ọmọ kan wá yọ bẹ́ẹ̀ ti yọ yìí?
Ìdá
Idha nasha'u bihidni dhafilati.
Safilati.
Tó yẹ pé àwọn tí wọ́n bí, àwọn tí wọ́n tọ́, àwọn tí wọ́n wò, àwọn ẹni yẹ̀yẹ́, àwọn ẹni tí ò ṣe pèlè yàn, àwọn ẹni táyé ọmọ ṣe pèlè wípé àti lágbájá nù ní pẹ̀lú ògo Ọlọ́run, àwọn ọmọ tiẹ̀ náà ráre, àwọn ọmọ tiẹ̀ náà ò ní bọ́ sí i torí gbogbo ohun tó ṣe fọ́mọ ọlọ́mọ yìí, àwọn ọmọ rẹ̀ ọ̀kẹ́sàn rẹ̀. Àwọn tẹ́ẹ̀kọ́ dúpẹ́ fún làwọn tó bí yín.
Ìdá nasha'u bihidni safilati.
Tọ́já sí Tọ́já sí wípé tí wọ́n fi omi tí wọ́n bíldì yín, omi ìwárí lọ́lọ́run fi tó ọ̀rọ̀ yín bó ti tó yìí. Àkọ́kọ́ nù. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ ni pé àwa bá wọn tó bí yín dúpẹ́ pé Ìsìláàmù ni wọ́n ń ṣe, ni wọ́n bí ẹ̀yin sórí ẹ̀, wọ́n fi àfojú ọ̀nà yìí hàn yín. Ìbá rí inú àwọn sọ̀hábà nábì ní sàábé tọ́já sí wípé bó ti jẹ́ sàábé òun náà tó sì jẹ́ ní ire tó sì ṣe dáadáa òun náà tó apá kan wípé ọwọ́ ẹ̀ ní kú bàbá rẹ̀ ti wá fún rẹ̀, òun lọ́pa bàbá ẹ̀. Òun ni Abu Ubaida bunu Jarrah. Abu Ubaida bunu Jarrah, òun lọ́pa bàbá ẹ̀. Ńgbà òun ó di mùsùlùmí, bàbá sì ń bẹ nínú àwọn tí ń takò ànábì. Bàbá ní ogun ta ogun yìí lógun bá dàrí yìí, òun ó pa ànábì. Ọmọ ní kí ló ṣubú tẹ̀hún? Ọba yẹ pé nínú ká ànábì ó kú àbí kí bàbá òun kú, kí wọ́n ní kó wọn mú kan, òun pìrìfà kí bàbá òun kú ju ká ànábì ó kú lọ.
Sallallahu alayhi wa sallama.
Òun ló pa bàbá rẹ̀ lógun náà. Ó ti yé ẹ mọ̀ pé kò sí bàbá ń sọ̀tàn rẹ̀ náà pẹ́ ní rí ni yóò yìí tó wà nínú ẹ̀ yìí pé òun ló pa bàbá ẹ̀. Nínú sẹ̀ríà sì ni kò sí nínú sẹ̀ríà kí kọ́dà Ọlọ́run wá torí ẹ̀ sọ àyà kalẹ̀ wípé torí pé ká kí ọmọ pa bàbá àgbákò ńláńlá ni. Àmọ́ ńgbà táwọn èèyàn wípé wá pa bàbá rẹ̀ sáábẹ́ ni sósì dá kọ́ ọmọ pa bàbá ẹ̀, Ọlọ́run tó wá torí ẹ̀ fún láyà, wọ́n tó wá torí ẹ̀ fún ní àyà wípé àwọn mọ̀ fún àyà yìí báàkì rẹ̀. Ó ti yé báwọn wípé ẹni ó bá jẹ́ ọ̀tá Ọlọ́run, tó bá jọ̀tá mi tí ń bá mi fà, tó lóun ọ̀pá àwọn ànábì, bọ́mọ bá pa yóò kò láburú nú.
Allah.
Bàbá tó bí ẹ̀yìn ọ̀há sínú ẹni tí ọmọ wípé ńgbà bàbá àwọn ò sí lójú ọ̀nà yìí, ó ti yé. Kọ́dà ńgbà bàbá àwọn ọ̀dà ńgbà bàbá wá sí lójú ọ̀nà, ó ti wá wà ní ìsìlámù, kò tún wá já sí wípé ọmọ wípé ìsìlámù tí bàbá àwọn ṣe ọ̀la láàfíà, níjọba ti kú, ẹ̀yin àfa ẹ má ṣàdúà, ẹ ṣáàjú ní kò tó kọ́ máa lọ bẹ́ẹ̀, ẹ má ṣàdúà o, ẹ má tọrọ kọ́lọ́ wọn kẹ́ o, ó ti yé báwọn, ẹ má ṣàdúà, ẹ má ṣe fìdáwò kan o, ẹ sì má fẹ́ nìkan ló wà dúà, ẹ ṣáàjú bẹ̀ kọ́ máa lọ bẹ́ẹ̀. Òun àti wá rẹ̀. Ọlọ́run wá fún bàbá náà ní ọmọ tí ó já sí wípé waladun salihun yad'u lahu, ọmọ táwọn èèyàn máa rí tí wọ́n máa yẹ ṣàdúà. Níjọ́ tí bàbá náà kú, báwo tí ẹ̀sìn lé níjọ́ náà tí mo lọ́rin àjò, eré ìrìn àjò òun náà mọ̀ wá tí n ti ń gbọ́ gbogbo bí ọjọ́ fìdáwò náà ti rí. Bàbá wa alfa ńlá, bàbá wa àgbà Sheikh Dahud alfa ńlá, tàbí pé nínú àwọn tọ́lọ̀ ní ẹja alibarika wọn, àwọn tí wọ́n ti rẹ̀ yìnyín náà nù,
Insha Allah.
Àwọn tí wọ́n tiré nìyí náà nù. Bàbá àwọn bàbá wa Sheikh Dawud Alfa ńlá, àwọn ni mo tún rí nú àwọn ọmọ kéwu Sheikh Adam tí wọ́n tún kó ohun tí ó tún pọ̀ lára bàbá Lágége Mọ̀lánà Sheikh Adam, tó yẹ pé ìṣẹ̀dá wọn ẹ máa rò bí gbà tó yẹ pé Sheikh Adam gan-an ló bí àwọn náà ni. Wọ́n fọ́lù, wọ́n gbìyànjú wípé mo fẹ́ jọ bàbá yìí, wọ́n wá tán sára bàbá náà. Gbogbo ohun tó bá wù ó lè rí, wọn kọ́ ẹ̀gbin, wọn kọ́ kọ́tọ̀ ó bú wọn.
Wọ́n tọpasẹ̀ náà.
Wọ́n tọpasẹ̀ náà, wọ́n sì rí tọ̀.
Insha Allah.
Wọ́n ti bá ń sọ fẹ́ nìkan, mo ní bàbá wa àlùfáà ńlá, mo ní wọ́n kó gbogbo nǹkan tán lára bàbá Sheikh Adam púpọ̀. Mọ̀lánà Sheikh Adam nú àwọn àṣọ ìsù tí wọ́n ní tọ́já sí wípé ọmọ akéwò ò lè rí gbogbo ẹ̀kú tán, báwọn ò tiẹ̀ rí kú tán, àwọn náà kún bẹ́ẹ̀. Mọ̀lánà Sheikh Adam, Ọlọ́run bùn wọn lẹ́bùn kún ọmọ yẹn kọ́ ń kéwú. Bàbá àlùfáà ńlá náà ọmọ yẹn kọ́. Mọ̀lánà Sheikh Adam, Ọlọ́run fún wọn mímọ̀ tó ju tẹgbẹ́ wọn lọ, bẹ́ẹ̀ ló ṣe ń bàbá àlùfáà ńlá náà. Bí bàbá Sheikh Adam bá ń sọ lárúbáwá, ẹ rò pé ọmọ lárúbáwá gan ló bí wọn ni. Ẹ wá wo bàbá àlùfáà ńlá, wọn bá ń sọ lárúbáwá, ẹ rò pé ilẹ̀ lárúbáwá àwọn tiẹ̀ tún wá jọ àwọn lárúbáwá ọ̀hún gan. Bàbá Sheikh Adam ń kọ tírà, bàbá àlùfáà ńlá kọ tírà. Bàbá Sheikh Adam ń ṣe kútúbà jímọ̀, bàbá àlùfáà ńlá náà ṣe. Bàbá Sheikh Adam tún wá lóhùn, bàbá Sheikh Adam ní ohùn tó bá ń ka alukur'an, bẹ́ẹ̀ ni bàbá àlùfáà ńlá náà. Káwá ṣe wá sí kí ohùn ọlẹ̀ fún Yorùbá fún ọ̀rọ̀, bẹ́ẹ̀ ló ṣe ń bàbá àlùfáà ńlá, àwọn náà wá tírí ní ẹ̀yìn. So gbogbo ọ̀nà tẹ́ ẹ gbà sóríire ọ̀pọ̀. Ọba tó wá ní kí àsìkò yìí kó jẹ́ àsìkò tí wọ́n máa fi kí ẹ̀yin náà wípé okú iṣẹ́, okú wàhálà gbogbo tó ti ń ṣe bọ̀ wá. Àsìkò yìí lásìkò náà, ọlọ́mọ wa jẹ́ ọjà àsìkò náà lẹ́wàá jùlẹ̀.
Àmín ya Allah.
Àdúrà táwa fi ránṣẹ́ sí inú.
Àdúrà tá a fi ránṣẹ́ sí yín náà.
Ẹ ti ṣe àwọn Saheed Òṣùpá, òun ní ma sọ̀rọ̀ òun jọ kan, ó lóun ti ó ní mo ti jìyà kọjá káyọ̀mí ọmọ dalẹ̀. Òṣùpá yẹn pé ó ní àwọn dúrár, àwọn àgbákò ní ọba Òṣùpá Àwọn àlúùlú ọ̀rọ̀ ní máa jáde lẹ́nu ẹ̀.
Àwọn àlúùlú ọ̀rọ̀.
Ẹni tí èyí bá tírèsì lù, tí bá máa tírèsì orin ọ̀rọ̀, yóò máa pé Òṣùpá wọn ọ̀kan nínú òjíṣẹ́ tí Ọlọ́run fi orin rán ni. Rọ̀ṣúlù ṣíàrì ni. Ó ti yé báwọn bá a bá pé rọ̀ṣúlù ṣíàrì kọ̀lá burú síbà wáyé rọ̀ṣúlù náhàwì wọn pò wọn náà, òjíṣẹ́ náhàwù. Òṣùpá náà ń jẹ́ òjíṣẹ́ orin. Ó ní mo ti jìyà kọjá kí ayọ̀mí ọmọ dalẹ̀. Ẹ̀yin náà ẹ ti jìyà púpọ̀ lórí ẹ̀, lórí dáwà yìí. Àsìkò tẹ́yìn náà wá dé, tọ́lọ́run wá lóhùn dé, mo fẹ́ gbé wọn náà dìde gẹ́gẹ́ bí òjíṣẹ́. Àsìkò òun náà lẹ́wà yìí.
Àsìkò náà lẹ́wà yìí.
Àsìkò náà ni ìyá kú.
Àsìkò náà ni ìyá kú.
Àsìkò náà ni bàbá kú.
Àsìkò náà ni bàbá náà kú.
Àsìkò tí ìyá kú, bàbá kú, Ọlọ́run sì fẹ́ bẹ̀ yín sẹ́.
Ìyá kú, bàbá kú, Ọlọ́run sì fẹ́ bẹ̀ yín sẹ́.
Àwọn méjèèjì sì ń bẹ nínú ẹni tẹ́lẹ̀ tara ẹ̀ kọsẹ̀ tí ṣe òfin ní ṣe jẹ́.
Àwọn méjèèjì ní sì mẹ́nu ẹni tẹ́lẹ̀ tara ẹ̀ kọsẹ̀ tíṣẹ́ náà òfin ní gba jíjẹ́.
Ẹ wá fìrì lára ìyá, ẹ fìrì lára bàbá, ẹ fìrì lára àwọn méjèèjì. Báyìí nísìn, àwọn ìyá ṣàdúà fún yín, bàbá wọn ṣàdúà fún yín kó tó lọ. Òkúta lọ́wọ́ kò tí ó wọ́n ṣe pé máa.
Tátún ló ń tọ̀ ọ̀hún mọ́.
Kò ṣe pé kan tẹ́nìkan ọ̀sẹ̀ tí ọ̀rọ̀ kò ní lọ tọ́ra àwọn tí ó mú lọ́wọ́ nù.
Ayé ó máa jẹnu ara ẹ̀yìn yàtọ̀.
Ẹ̀yin ẹ̀ ní mà ẹnìkan kọ́dà bí yẹn gbé kínní ìwọ máìkì tọ̀hún tó ti yó máìkì Yorùbá tó gbé bọ́nu tí wọ́n ń lóun ń sẹ́yìn pé kẹ́ ẹ má débi tẹ́ ń lọ mọ́. Ìyá àti bàbá ni ó mú kínní wọn lọ pé ẹ̀yin àṣàṣì èpè nǹkan olúgbòhùn àbí ẹ̀yin ẹ̀jọ̀kó ń bẹ̀ wọn náà ẹ̀ sáàjẹ ẹ̀já dùn mí ọmọ ẹ̀ ẹ̀ máa dà sọ òkú bàbá ẹ̀já dùn mí ọmọ ṣe tiẹ̀ lọ ẹ̀sìn ẹ̀ sáàjòkó ó ti yé báwọn tó yẹn kílẹ̀ pé
Wọn náà fi kọ́sí ànábì. Bàbá ànábì tó ti kú.
Àwọn náà ti kú. Wàwájàdá dollan fàhádà wàwájàdá ka àìlàn fàágùnà. Gbogbo ntọ́lọ̀ ń ṣe fún ànábì ni Ọlọ́run ó ṣe fún yín.
Gbogbo tọ́lọ́run ṣe fún ànábì Ọlọ́run ó ṣe fẹ́yìn náà.
Alibarikola Muhammadu Rasulullah.
Albarka Muhammad Rasulullah.
Yóò wọlé bàbá Mudirul Markaz.
Yóò wọlé bàbá Mudirul Markaz.
Yóò wọlé bí bàbá náà ti rí.
Yóò wọlé bí bàbá náà ti rí wájú Ọlọ́run.
Nínú gbogbo àfa tí ń bẹ lóde tòní táwa mọ̀.
Nínú gbogbo àfa tí ń bẹ lóde òní tá a mọ̀.
Tá a mọ̀.
Tá a mọ̀ dáadáa.
Láwọn tí wọ́n ti ga.
Láwọn tí wọ́n ti ga láàfáà.
Tí wọ́n ń wo àwọn tí ń bọ̀ wá ga lẹ́yìn.
Tí wọ́n ń wo àwọn tí ń bọ̀ wá ga lẹ́yìn.
Èyí tí pé kẹ́ni tí ń bọ̀ máa bọ̀ wá ò sí.
Èyí tí ń sọ wípé ẹni tí ń bọ̀ lẹ́yìn náà ó máa bọ̀ wá tómi ò sí.
Bàbá Lágége tòní nìkan ni.
Bàbá Lágége tòní nìkan ni.
Òun nìkan ni kì í bínú tọ́lọ̀ ń bá ṣe fọ́mọ kí wú ẹ̀.
Àwọn nìkan ni wọn èkí bínú tí Ọlọ́run ọba bá ṣe fọ́mọ kéwú ẹ̀.
Èyí sì máa fẹ́ oore kọ́dà yóò tún la pé àyè ṣe kí ni wọ́n ń ṣe ṣe nǹkan báyìí.
Wọ́n sì máa ń la ojú ọ̀nà dáadáa kalẹ̀ fọmọ kéé ṣe tí wọ́n wá ń sùn tó ń tògbé máa ṣe nǹkan báyìí.
Ǹdẹ Wọ́n náà ṣe nǹkan báyìí.
Ìwọ náà dìde ṣe nǹkan báyìí.
Àmọ́ gbogbo tí wọ́n bá júwe fún yín, bàbá yẹn ò ní júwe ọ̀nà tí ọ̀nà jìbìtì fún yín, wọn ò ní júwe ọ̀nà olè, wọn ò ní júwe ọ̀nà tí bàbá wọn gbé kalẹ̀ wọn.
Bàbá ò mọ jìbìtì lò, wọn ò mọ fúrọ́dù ṣe ọ̀nà
Irú èyí tẹ́ ń ṣe, irú èyí tẹ́ ń ṣe lọ́wọ́ yìí, ntí bàbá wọn máa fẹ́ nu.
Irú èyí tẹ́ ń ṣe lọ́wọ́ yìí, Tí bàbá náà máa ń là á kalẹ̀ fún yẹn
Ẹ wò gbà tí Saiful Qadiri àlọ́lẹ̀ bá wọn jò ní.
Ẹ wò gbà tí bàbá wa ọ̀tẹ́ tí wọ́n lọ bá
Ẹni ọba rí bàbá Lágége, ẹ rí ìdùnnú lára wọn.
Ẹni bá rí bàbá Lágége nù kámẹ́rà lásán, ó sì máa rí dùnnú lára wọn.
Torí wọ́n rí ọmọ wọn.
Nítorí pé wọ́n rí ọmọ wọn
tó sì wá fún wọn lésì wípé ntẹ́ ní ń ṣe náà ní ń ṣe.
Ó sì wá fún wọn lésì wípé ntẹ́ ní máa ṣe náà ní Ẹ rí pé ara bàbá Mudiru Mẹ́kà yálà.
Ẹ rí para bàbá wọn tún yá yàtọ̀. Eléyìí tẹ́ ń ṣe yìí, bọ́ bá débì kan tí tó kù díẹ̀ tí èèyàn jú tán, bẹ́ẹ̀ bá déwájú bàbá náà, ẹ̀ tún rí bí wọ́n ti tún ṣe.
Bẹ́ẹ̀ bá tó déwájú bàbá Mudiru, ẹ̀ tún rí bínú wọn ṣe tún dùn sí i.
Ọlọ́run.
Ọlọ́run.
Mọ́sá wọlá Ànábì wa Muhammad.
Mọ́sá wọlá Ànábì wa Muhammad.
Ọlọ́run wọlá àṣẹ rẹ̀.
Ọlọ́run wọlá àṣẹ rẹ̀.
Tí o fi sí ara káàfù àti nùn.
Tí o fi sí ara káàfù àti nùn.
Pé innama amruhu idha arada shay'an an yaqula lahu kun fayakun.
Tí Ọlọ́run ọba ròyìn ara ẹ̀ wípé bẹ́ẹ̀ Ọlọ́run ọba bá fẹ́ gbèrò nǹkan kan wípé kó máa ṣe láti sìn, nǹkan sọ wípé kó máa rí bẹ́ẹ̀, fáyẹ̀kúnù yóò sì máa rí bẹ́ẹ̀.
Nígbà tí Ọlọ́run ní inna masala Isa inda Allah ka masala Adam khalaqahu min turab.
Nígbà tí Ọlọ́run ọba sọ wípé àpèjúwe ànábì wa Ìsá ó dà gẹ́gẹ́ bí àpèjúwe ànábì wa Ádámà ni Ọlọ́run ọba dá níbi yẹpẹ̀.
Thumma qala lahu kun fayakun.
Àkúnwá sọ fún wípé máa rí bẹ́ẹ̀, ó sì rí bẹ́ẹ̀, yín sì ń dé yẹn lọ.
Làwọn àkànnú àwọn tí wọ́n tójú bọ Alukur'ani tí wọ́n yìí sì ṣe mùsùlùmí, wọ́n sì kéde Lárúbá, wọn bá ní kọ́ pé mistake ni lẹ́nu wọn, wọ́n ní mistake ni Alukur'ani ṣe ń bẹ̀ wọ́n.
Wọ́n ní mistake ni Alukur'ani ṣe ń bẹ̀ wọ́n.
Kò yẹ kó jẹ́ fàyàkúnù ma kún fàkánà, torí pé n tó ti ṣẹlẹ̀ ni fíìlù má di ni. Ó ṣe àgbẹ̀ kún fàyàkúnù, ẹni tó yẹ pé masala Isa àti Ádámù wọ́n ti lọ, ó sì wá jẹ́ yẹ̀kúnù tí ó máa jẹ́ kún fàkánà.
Mádìrẹ́ yẹ kó jẹ́ báwọn ọ̀rọ̀ jẹ́ mùdọ́rí òun ma.
Làwọn mímọ̀ wa ni ẹ̀ẹ́dì Alukur'ani ti ṣubú, Alukur'ani ni ó ti yẹn ṣubú.
Àwọn mímọ̀ wa ní ẹ̀lẹ́ tí Kùránì ṣubú, bí Kùránì ó bá tún ti yẹn ṣubú lókù.
Torí Ádámà tó wà ń bẹ̀ ni.
Ádámà tó wà ń bẹ̀ ni.
Dòríyà Ádámà tẹkúnù zuriyatuhu, àwọn àrọ́mọdọ́mọ rẹ̀ ó sì máa bẹ. Thumma qala lahu kun fàyàkúnù, wọ́n tún máa bẹ ni.
Wọ́n tó máa bẹ gẹ́gẹ́ bí ó ti pàṣẹ fún ànábì Ádámù àtijọ́ kìíní àná, bẹ́ẹ̀ náà làwọn àrọ́mọdọ́mọ rẹ̀ ní ó sì tún máa bẹ.
Inú àrọ́mọdọ́mọ Sheikh Ádámù lẹ́yìn náà.
Nínú àrọ́mọdọ́mọ Sheikh Ádámù náà wà lẹ́yìn náà.
Ànábì Musa inú ìjásu Alukur'an.
Nínú àwọn nǹkan tí máa ń múni kágara nínú Alukur'an.
Ìjásu t'Alukur'an fi jù wá lọ.
Tí Alukur'an Tó fi mọ̀rọ̀ sọ jù wá lọ.
tó fi mọ̀rọ̀ sọ jù wá lọ. Ìjásùhù al-adadi, ìjásùhù al-lugawi, ìjásùhù albalagi, ìjásùhù almanawi, gbogbo ẹ̀ ọ̀pọ̀ bẹ́ẹ̀. Àwọn ìjàsáàtì rẹ̀ tálkùránì fi jù wá lọ́pọ̀, inú ẹ̀ ní ti Ànábì Isa àti ànábì Ádámà yìí.
Nínú ẹ̀ ní ti ànábì wa Isa àti ti ànábì Ádámà náà.
Èyí ṣe tọ́lọ̀ ń fi Ànábì Isa wé Ádámà.
Èyí ṣe tí Ọlọ́run fi fi ànábì wa Isa wé ànábì Ádámà.
Ẹ̀hẹ́n, wọ́n ní tó fà á ni pé ànábì Ádámà Ọlọ́run dákọ rẹ̀ nígbà 25 nínú Alukur'an.
Wọ́n ní tó bá ní pé Ọlọ́run dákọ̀ ànábì wa Ádámà nígbà 25 nínú Alukur'an.
Ó sì dákọ̀ ànábì Isa náà nígbà 25.
Ó sì dákọ̀ ànábì wa Isa náà nígbà 25.
Tá a bá sì wo bíbí àwọn méjèèjì, bí wọ́n ti bí Ádámà àti bí wọ́n ti bí ànábì Isa, á rí wípé kíní yẹn ó fẹ́ ó símílà.
Bàbá sì rí pé wọ́n ti bí ànábì wa Ádámà àti ànábì wa Isa, kíní yẹn fẹ́ jọra wọn.
Tó nínú àwọn ànábì Ádámà, àrọ́mọdọ́mọ ọmọ anabi Adama tọ́lọ̀ ń tún rìfọ́ọ̀mù bí Adama ta kọ́kọ́, òun náà ni Mọ̀lánà Sheikh Adam.
Nínú àwọn àrọ́mọdọ́mọ ànábì wa Adam tọ́lọ̀ ń tún rìfọ́ọ̀mù gẹ́gẹ́ bí Adama ta kọ́kọ́ náà ni Sheikh wa Adam.
Ọlọ́run òfin kankan ròyìn Adama tó ju mímọ̀ lọ.
Ọlọ́run òfin kankan ròyìn Adama ta
òun lọ́wọ́ fi ìmọ̀ àwọn náà ló fi ròyìn Sheikh Adam náà.
Ìmọ̀ àwọn náà ló tún wá tó fi ròyìn Sheikh Adam tiwa náà.
Nígbà Ọlọ́run wá fi mọ̀ ròyìn wọn.
Nígbà Ọlọ́run wá fi mọ̀ ròyìn wọn.
Tá a sì rá Adama míì mọ́ lẹ́yìn anabi Adama ta kọ́kọ́ òun tí orúkọ rẹ̀ tún ṣẹ́kù tó ti Sheikh Adam yìí.
Tásìrì Ádámà mi máa lẹ́yìn Ádámà tàkọ́kọ́ torúkọ rẹ̀ tó wá ń ṣẹ́kù láyé bíi ti bàbá Lágége.
Tọ́tún wá lè sọ ń bì kan wípé laqad karramna bani Adam.
Tí tó wá ń sọ ń bì kan pé wà laqad karramna bani Ádámà.
Wa hamalnahum fil barri wal bahri wa razaqnahum mina tayyibat wa faddalnahum ala kathirin mimman
khalaqna tafdila.
Bẹ́ẹ̀ ló tún wá ṣe fún gbogbo ọmọ kéwù sí Adam.
Bẹ́ẹ̀ lọ́lọ́run ọba tó wá ṣe fún gbogbo ọmọ tó ta Sheikh Ádámà jáde.
Kò síbi wọn ó dé.
Kò síbi tí gbogbo wa ó dé yányá.
Bàbá wa lọ́la ọba lù lọ́rin.
Bàbá wa lọ́la wọn bá lù lọ́rin.
Kásọ̀ ṣé wulẹ̀ kan sí. Wallahu ya'simuka minan nas la takhafu daraka wala hawla wala
quwwata illa billahi al-aliyyil azim.
Bàbá sọ́njọ́ kan tí àwọn ọmọ alẹ́ kéwú lọ sọ́dọ̀ àwọn Agodi ní dárú gbogbo wọn lọ síbẹ̀.
Bàbá wa sọ́njọ́ kan Gbogbo àwọn mọ́ríkàsì Agodi ni àti Dáàrú ni tí ń bẹ ńlọrin, wọ́n wá lọ sọ́dọ̀ bàbá ńjọ́ náà.
Bàbá wa ń sọ̀rọ̀, wọn ń sọ̀rọ̀, wọn sọ̀rọ̀ débi Sheikh Adam.
Bàbá wa sọ̀rọ̀ débi ọ̀rọ̀ Sheikh Adam.
Bàbá wa ní ẹ̀yàn ọmọ Markaz.
Bàbá ní ẹ̀yọ́ ọmọ Markaz.
Ẹ̀ sọ̀rọ̀ dáma.
Ẹ ò sọ̀rọ̀ dámà.
Wọ́n ní bẹ́ẹ̀ bá débi kan.
Wọ́n ní bẹ́ẹ̀ bẹ́ẹ̀ débi kan.
Kẹ́ ẹ má wọ aṣọ ni.
Kẹ́ ẹ má wọ búlù ni.
Ọ̀rọ̀ tẹ́ ẹ bá sọ.
Ọ̀rọ̀ ẹnu yín tẹ́ ẹ bá sọ.
Wọ́n ti mọ̀ pé ọmọ ajé Adama lè.
Yóò máa júwe yín débi kó wọ́n ti mọ̀ pé àwọn ọmọ ajé Ádámọ̀ lélẹ́yìí.
Ẹ̀ torí pé bàbá náà ó ti gbé sílábọ̀sì yẹn kalẹ̀.
Nítorí pé bàbá náà ti gbé sílábọ̀sì náà kalẹ̀.
Oníkálukú ọkàn máa yà bó ṣe wù ú, bó ṣe rí.
Kálukú ó kà máa yà bó ti wù àti bó ti fẹ́ ni.
Inú àwọn tọ́lọ̀ ń wá yà ń dáadáa
Inú àwọn tọ́lọ̀ wáyà ń dáadáa náà lẹ́yìn náà wá.
Ẹ̀yin nìkan kẹ́ kéwúnjọ́ náà.
Ẹ̀yin nìkan kọ́ lẹ kéwú lọ́dún náà.
Ẹ̀yin nìkan kọ́.
Ẹ̀yin nìkan kọ́ ẹ pọ̀ nínú kíláàsì.
Ẹ̀yin nìkan kọ́ ni ẹ lóhùn jọ náà.
Ẹ̀yin nìkan kọ́ lọ́lọ́run ní kẹ́ ẹ lóhùn jọ́ náà.
Tọ́lọ̀ ń fi wá sẹ́yìn kú báyìí.
Tọ́lọ́run fi wá sẹ́yìn kù níjọ́ náà láti jọ́ náà dòní.
Àsìkò tí àṣírí yẹn máa wá tú láyé fún ajá náà sí.
Àsìkò tí àṣírí yẹn máa wá ń tú láyé fún ajá náà sí.
Ẹni wọ́n bá lóhùn tí ń fohùn kí alukur'an.
Ẹni bá lóhùn tí ń fohùn ké Kùránù.
Torí wípé ẹ ti mọ ti fún tẹ̀dọ̀ alukur'an, ẹ tún wá ń bíúdi àwọn èèyàn táwọn náà ní mọ́náhàjì yẹn. Ẹni wọ́n bá sì ti lo ohùn yìí, wọ́n bá débi kan kọ́dà kò sí bóńtọ̀, wọ́n bá ti lo ohùn yẹn, àwọn èèyàn tó ń wò báyìí.
Ọ̀kín ni wọ́n pè é.
Ọ̀kín wọ́n pè é.
Kọ́dà bí èso ọ̀kín, ọ̀kín náà wọ́n tẹ̀ wọ́n.
Ẹ wọ́n ní ọ̀kín nù.
Ọ̀kín ni ọ̀kín.
Ọ̀kín nù.
Ohun ọ̀kín nínú.
Ọlọ́run ló ṣe é bẹ̀ fún yín.
Ọlọ́run ló ṣe é bẹ̀ fún yín.
Ọlọ́run máa wá ṣe é bẹ̀ fẹ́ lómi.
Ọlọ́run máa wá ṣe é bẹ̀ fẹ́ lómi.
Tó bá wá dà fà tán.
Tó bá dà fà tán.
Àṣírí ọ̀wà tú.
Àṣírí ọ̀wà tú.
Ayé ọ̀wà máa wí pé àṣé.
Ayé àwọn ọmọ pé àṣekẹ́sẹ́ ti bàbá wa ọ̀kín nínú ọ̀gbọ́.
Wọ́n pé àsáwùtò nisful ilmi.
Ẹ̀yìn pé àsáwùtò nisful ilmi.
Àsáwùtò nisful ilmi.
Ẹ̀ pé yẹn bá lóhùn ìdajì mímọ̀ ni.
Nígbà ọba wa dà fà.
Nígbà tó bá dà fà.
Kọ̀ wá ní sí nǹkan kan fún ọmọ kọjá pé tí wọ́n bá pè ń wá sí níbi òde, yọkàn ka Kùránì yóò sì kú mẹ́rin.
Kò wá ní sí nǹkan kan fún ọmọ débi pé wọ́n bá pè é lóde nígbà tó bá dà fà yóò kàn dùn òun bẹ́ẹ̀ yóò sì kú o.
Ọ̀rọ̀ tún wá gbàfà fún yín.
Ọ̀rọ̀ tó wá gbàfà fẹ́yìn kì í sọ òun nìkan.
Ẹ wá ṣe tafsiri nù Ramadan.
Ẹ wá ṣe tafsiri nù Ramadan.
Ẹ wọ́n bá àwọn kan kí ló ọkùnrin wá ń wò látijọ́ yìí.
Àwọn èèyàn wá rò ó wípé àtiwá ní ẹni yìí wá ń wò látijọ́ yìí.
Wọ́n á sọ fẹ́ nìkan mo ní arara bọ́lọ̀ ọ̀tọ̀ ní murzilu, ọ̀tọ̀ ní murzalu, ọ̀tọ̀ ní murzilu nafsihi, ọ̀tọ̀ ní ẹni tí Ọlọ́run rán.
Ọ̀tọ̀ lẹni Ọlọ́run ọba Ọ̀tọ̀ lẹni tí ń rán rẹ̀.
Ọ̀tọ̀ lẹni tí ń rán rẹ̀. Ẹni bá fẹ́ rán rẹ̀ ní òní tásìkò ọba ti tó ní òní àwọn alóhùn náà sáfẹ́ ṣe wá ṣiṣẹ́.
Ẹni bá fẹ́ rán rẹ̀ kọ́dà bá sì pè tó òun ló ní àìmí náà fẹ́ gbá máìkì mú fa.
Gbá máìkì mú kí máa ṣe wá sí. Àìsí tí ì ràn.
Àìsí tí ì ràn.
Yóò máa kábùkù.
Yóò máa kábùkù.
Àmẹ́ni tọ́lọ̀ ń bá fẹ́ rán yóò dúró fa títí tí makaraju àkàríjì ní àdìkílì ní mọ́dàkàlà sídìkì wá àkàríjì ní mọ̀kàrájà sídìkì wàjálì min ladunka sultana nasira. Sultana nasiru tí ó bá ti dé ní gbogbo ọjọ́ tí ẹ ti ń kà tí sultana wọn ti dé, ńgbà sultana wọn dé lásìkò tọ́lọ̀ ń pè yín náà pọ̀ yà wọn.
Ìgbà tí sultana náà dé àtàrànṣe rẹ̀, ìgbà náà tó dé náà ni àyè wá sílẹ̀ fún yín.
Bí sultana bá dé ayé òní wò.
Bí sultana bá dé ayé òní wò.
Nínú Ramadan tó lọ yìí.
Nínú Ramadan tó lọ yìí lẹ́yìn tafsiri bàbá wa Mudirul Markaz. Tafsiri bàbá wa Ọ̀kínlókù.
Ẹ gbogbo wọn, gbogbo ẹ̀ ni wọ́n ń tábà. Gbogbo ẹ̀ làwọn Gbogbo ẹ̀ làwọn ń tábà nù Ramadan.
wá sí wọn. Gbogbo ẹ̀ ni wọ́n ń tẹ̀lé nínú Ramadan.
Àbá yín dúpẹ́ o.
Àbá yín dúpẹ́ púpọ̀ púpọ̀.
Àbá yín dúpẹ́ o.
Àbá yín dúpẹ́ púpọ̀ púpọ̀.
Àbá yín dúpẹ́ o.
Àbá yín dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Tọ́lọ̀ ní kẹ́ rí èrè jẹ.
Tí Ọlọ́run ọba ní kí ẹ rí èrè jẹ.
Kọ́lọ̀ ń jèrè náà dalẹ̀ fún
Kọ́lọ̀ wá jẹ́ kí èrè náà ó dalẹ̀ fún yín.
Amọ̀nà ẹ̀yọ̀ kan láṣẹ fún
Amọ̀nà òdìdì kan láṣẹ fún yín.
Wọ́n ti dé Òkè Agodi.
Wọ́n ti dé Òkè Agodi wá mẹ́un.
Nínú family house wa.
Ní family house kó wa wá mẹ́un.
Wọ́n ti débẹ̀.
Wọ́n ti débẹ̀. Nílọrin.
Wọ́n tún wá pé káwọn tún sálámà sáwa náà.
Wọ́n tún wá ní káwọn tún sálámà sí bàbá wa Sádùlù wáyé.
Amọ̀nà ẹ̀yọ̀ kan láṣẹ.
Amọ̀nà ẹ̀yọ̀ kan láṣẹ.
Ọlọ́mọsá wọlá Nabi Muhammad.
Ọlọ́mọsá wọlá Nabi Muhammad.
Ọlọ́run wọlá bá Sheikh Adam.
Ọlọ́run wọlá bá Sheikh Adam.
Wọlá bá Sheikh Yahya Murtada.
Wọlá bá Sheikh Yahya Murtada.
Ọjà sí wípé nínú gbogbo ohun tí bàbá Sheikh Adam kọ́.
Tó já sí pé nínú gbogbo ohun tí bàbá Sheikh Adam kọ́.
Wọ́n kọ́ máa ń kéwú tó pọ̀.
Wọ́n kọ́ máa ń kéwú tó pọ̀.
Àmàrò hasu bàbá Sheikh Yahya kò sẹ́ni onírú ẹ̀.
Àmọ́ irú èrè tí bàbá wa Sheikh Yahya ní àti ẹ̀bùn tí wọ́n ní kò sẹ́ni onírú ẹ̀.
Àìrú bí wọ́n ti rí lọ́dọ̀ Sheikh Adam.
Irú bí wọ́n ti rí lọ́dọ̀ Sheikh Adam ní.
Gbogbo ẹnu mi sọ.
Gbogbo ẹnu ni bàbá wa.
Wọ́n bá fẹ́ já mi wà ní ọ̀padà lọ sí Agége tí bàbá Alágége tòní ń sọ fún bàbá àfàjàmálẹ̀ yìí pé à ẹ ṣe àga yín wà ń bì yìí.
Àga yín wà yín yà yín.
Àga tagodi yà yìí ń bẹ nínú ọ́fíìsì baba Lágége
Àga mọ́ríkàsì Agodi yà yín. Ń bẹ nínú ọ́fíìsì bàbá Lágége.
Kàn mú ha sùúrù ẹ̀ wá.
Ẹ wá múrú ẹ̀bùn náà wá fáfá mi ńlẹ̀ yìí.
Kí ló fà á tó fi rí bẹ́ẹ̀ ni kí baba Sheikh Yahya wọ́n ṣiṣẹ́ pẹ̀lú àfa àwọn pẹ̀lú ikhlas, wọn ò jàǹbá àfa àwọn.
Bàbá Sheikh Yahya wọ́n ṣiṣẹ́ pẹ̀lú bàbá wa Lágége pẹ̀lú àníyàn tó mọ́ni.
Wọ́n sì fẹ̀mí wọn lẹ̀ fún àfa àwọn jọ náà.
Wọ́n sì fi ẹ̀mí wọn lẹ̀ bàbá wọn jọ náà.
Wọ́n fi ilẹ̀ njọ́ náà.
Wọ́n fi ilẹ̀ ńjọ́ náà.
Bẹ́ẹ̀ nìkan bá bú Sheikh Adam.
Bẹ́ẹ̀ bá bú Sheikh Adam ńjọ́ náà.
Bí baba Sheikh Yahya bá ti gbọ́.
Bí Sheikh Yahya bá ti gbọ́.
Wọ́n fọ èsì ní baba Lágége ọmọ wa wí pé tá ń tún bú mi tó fèsì fún.
Wọ́n fọ èsì ní bàbá wa Sheikh Adam.
Wọn ò ní ti já àfa àwọn gbọ́.
Wọn ò ní ti jẹ́ kí Sheikh Adam ó gbọ́.
Wọ́n fi fèsì fún tán.
Tí wọ́n fi fèsì fún tọ̀hún.
Baba Sheikh Yahya.
Sheikh Adam wà ní ta tún bú mi tó tún fèsì.
Tó ta lọ tó ń fèsì fún Yahya.
Ta ló tún fèsì fún Yahya.
Ẹ sá fi wọn lẹ̀.
Ẹ sá fi wọn lẹ̀.
Ẹ fèmí wọn lẹ̀.
Ẹ dá mi dá wọn.
Baba Sheikh Adam wa ń sọ ń jọ wọn wálẹ̀ yìí ní gama.
Baba Sheikh Adam wa ń sọ ń jọ wọn wá sí gama.
Baba ní bí wọ́n ti sọ ọjọ́ náà hikayatan minhu.
Bàbá wa Sheikh Adam gẹ́gẹ́ bí wọ́n ti sọ ní bàbá wa táyé tẹ́ fẹ́ sọ Wọ́n ní Yahya náà náà ni.
yìí. Wọ́n ní Yahya òun náà rè. Wọ́n fi Sheikh Yahya wọ́n fi wọ́n dúpẹ́ fọlọ́hún jọ náà.
Wọ́n fi Sheikh Yahya dúpẹ́ fún Ọlọ́run jọ náà.
Ọlọ́run kọ́ máa yé gbà Ọlọ́run kọ́ bí wọ́n ti wí bàbá ti wí nù o.
Bí bàbá wa Lágége ti wí nù.
Bàbá ní Ọlọ́run kọ́ máa yé gbà tí mo wó ń gi.
Ọlọ́run ló mọ iye ìgbà tí mo wó ń gi.
Màá ní báyìí ni o pè má pè báyìí.
Báyìí ni o pè má pè báyìí.
Bàbá ní lójú ojú gbogbo ayé. Bàbá ní Yahya òun náà kọ́ wá di fáàrí mi lónìí.
Allah.
Wọ́n ti bá ti wí nù.
Bá ti wí nù.
Wọ́n kí bàbá ti wà ní fáàrí ṣé Adamu ní Yahya ní fáàrí àwọn.
Sheikh Adamu.
Wọ́n sọ bẹ́ẹ̀ fọmọ kéwù kan rí lẹ́yìn bàbá Sheikh Yahya.
Wọ́n sọ fọmọ kéwù kankan rí lẹ́yìn Sheikh Yahya pé òun ní fáàrí mi.
Àwọn àyà òun wà ní fáàrí mi.
Yahya òun wà ní fáàrí mi báyìí.
Torí pé wọ́n jọ ọmọ kéwù àtàfà wọ́n jọ ń lo ránà. Àfa ò sì wá bínú ránà ọmọ kéwù rẹ̀ yóò tún wá fọmọ kéwù ẹ̀ ṣe fáàrí. Bí bàbá ṣe Yahya ṣe wá tún nu ránà ńgbà náà tí gbogbo ẹ̀ ń ta lásìkò náà. Káì tọ́ba ṣé Adam bá wá délẹ̀ yìí Sheikh Yahya wà bọ́ aṣọ ìjà àfa kalẹ̀ wọ́n á wá aṣọ ọmọ kéwù wọ́n tún wá àbáwá ni Yahya bá ń wí àsán wípé Yahya ní jánásì fàájì Adama lẹ́ni tí ó pọ̀ wọn ó fi rí mú kùn ló ń kálukú bá ń kárí wọnú pé he bí Yahya táwa ń bẹ̀rù wípé bó o la ṣe bó ẹ ńlẹ̀ yìí Sheikh Yahya bọ́lọ̀ ti ṣe wọn nù.
Bọ́lọ̀ ti ṣe Sheikh Yahya nìyẹn.
Àfọlá àwọn abẹ́ Ọlọ́run fún yín.
Àfi ọlá àwọn abẹ́ Ọlọ́run fẹ́yìn náà.
Ọlọ́run má jẹ́ parẹ́ o.
Ọlọ́run má jẹ́ parẹ́.
Kó bá wa ṣe ìfọ̀kànbalẹ̀ fún yín jù báyìí lọ.
Ọlọ́run bá ṣe ìfọ̀kànbalẹ̀ fún yín jù báyìí lọ.
Àfọlá Sheikh Adamu náà abẹ́ Ọlọ́run.
Àwọn afọlá Sheikh Adamu náà abẹ́ Ọlọ́run.
Ọlọ́run má sábà mójútó yín sí.
Ọlọ́run má sábà mójútó yín sí.
Ọlọ́run má sábà mójútó yín sí.
Ọlọ́run bá mójútó yín sí.
Ẹ ní bàbá ẹ ní ìyá mọ́.
Ẹ ní bàbá mọ́ ẹ ní ìyá láyé mọ́.
Àwọn tí ó máa jòkó lérí awọ fún yín nù.
Àwọn tí wọ́n máa jòkó lérí awọ fún yín nù.
Tí wọ́n ń jòkó ẹ̀ fún yín nù.
Àwọn tí wọ́n máa jòkó ẹ̀ fún yín nù.
Wọ́n ń jòkó rẹ̀.
Wọ́n ń jòkó rẹ̀ fún yín nù.
Àwọn ni wọ́n lọ.
Àwọn ni wọ́n lọ òun.
So kò wá sẹ́nìkan tí kò wọ́n ó jòkó lórí awọ fún yín mọ́.
Kò wá sẹ́nì kankan tí olóhùn ó jòkó lérí awọ fún yín mọ́.
Àfi àwọn tí ọba mọ̀kàn mọ̀ fún àwọn Ọlọ́run pẹ̀lú yín, Ọlọ́run pẹ̀lú yín, Ọlọ́run sọ yín, èyí òun nìkan ló kù.
Èyí òun nìkan ló kù.
Ẹ bó dẹnu bí òdónú kò sẹ́ni tí ó mọ̀.
Bó dẹnu bí òdónú kò sẹ́ni
Èyí tó jẹ́ rọ̀, èyí tó jẹ́ rọ̀ àdúà.
Èyí tó jẹ́ àkòrí ọ̀rọ̀ gan.
Rọ̀ ògidì.
Èyí tó jẹ́ ògidì àdúà Tó jẹ́ fresh.
fresh. Òun nìyẹn táwọn ìyá tó bí yín sí àti bàbá tó bí yín.
Òun lèyí táwọn bàbá yín àti ìyá yín ṣe.
Gbogbo yòókù.
Gbogbo yòókù.
Mùlábàṣà ni.
Àdá àmúlùmálà ni.
Àmúlùmálà ni.
Àmúlùmálà ni.
Wọn Ọlọ́run kọ́ wa wọlé àmúlùmálà ọ̀hún gbogbo ẹni ọba ti wí pé ajé Abdul Mumin ọ̀kìn Ọlọ́run ó jẹ́ máa wà dáadáa. Lọ́ba yẹ pé nǹkan mìíràn ní bẹ́ẹ̀ nínú èyí tó wí jáde òun ni kọ́ lọ́wọ́ máa ṣe.
Èyí tó wí jáde òun náà ni kọ́ lọ́wọ́ ọbọ̀ máa ṣe.
Tẹ́lẹ̀ yìí ti ń bẹ́ẹ̀ nù kọ́ wà nù báwọn náà.
Èyí tí mẹ́nu láburú kó wà nù rẹ̀ bẹ́ẹ̀ kó jẹrà mọ́ bẹ́ẹ̀.
Kò bá jẹ́ àfa.
Wọlé àjẹ́ àfa.
Kò bá jẹ́ àfa.
Kò bá jẹ́ àfa.
Kò bá jẹ́ ológun ni.
Kò bá jẹ́ ológun ni.
Kò bá jẹ́ ọlọ́bẹ ni.
Kò bá jẹ́ ọlọ́bẹ ni.
Kò bá jẹ́ aláwo ni.
Kò bá jẹ́ aláwo ni.
Kò bá jẹ́ pásítọ̀ ni.
Kò bá jẹ́ pásítọ̀ ni.
Gbogbo ọ̀ràn èèyàn yòówù.
Gbogbo ìrìn èèyàn yòówù.
Tí wọ́n bá ń wí pé ibi tẹ́ ń lọ yìí ẹ̀ ní débẹ̀.
Tí wọ́n bá ń wí pé ibi tẹ́ ń lọ yìí ẹ̀ ní débẹ̀.
Tí wọ́n pé sẹ́tẹ́ ẹ fẹ́ jẹ́ yìí ẹ̀ ní rí jẹ́.
Tí wọ́n pé iṣẹ́ tẹ́ fẹ́ jẹ́ yìí ẹ̀ ní rí jẹ́.
Bó tilẹ̀ wò kágbára rẹ̀ ó tó.
Bó tilẹ̀ wò kágbára rẹ̀ ó tó.
Ìbọ́lọ̀ ń ló fún un.
Ìbọ́lọ́wọ́ ọba ló fún un.
Ọba tó fún lágbára ọ̀hún ìbọn ọmọ bí ó ti gbà padà.
Ọba tó fún lágbára ṣèbó ọmọ bí ó ti gbà padà.
Gbogbo agbára ọ̀hún kọ́lọ́hún sọ di àbá mansura.
Gbogbo agbára ọ̀hún kọ́lọ́hún bá gbà kó kú dànù.
Ọwọ́ di fakuti adabiru qawmi alladhina salamu kẹ́yọ̀ ọmọ wa ní walhamdulillahi rabbil alamin.
Kẹ́yọ̀ ọmọ wa dúpẹ́ fọlọ́hún ọba ń jọ́nà nígbà tọ́lọ́hún bá ti da gbogbo ojú àwọn ọ̀tá yín délẹ̀.
Ẹ jẹ́ àpapọ̀ sí amánà kan báwọn.
Àpapọ̀ sí amánà kan.
Bismillahir rahmanir rahim. Amana rasulu bima unsila ilayhi min rabbihi wal mu'minun. Kullun amana billahi Malaikatihi wa kutubihi wa rusulihi بين أحد من رسله وقالوا سمعنا
لا نفرق وأطعنا غفرانك ربنا وإليك المصير. لا يكلف الله نفسا إلا وسعها لها ما كسبت وعليها ما اكتسبت. ربنا لا تؤاخذنا إن نسينا أو أخطأنا.
ربنا ولا تحمل علينا إصرا كما حملته على الذين من قبلنا. ربنا ولا تحملنا ما لا طاقة لنا به فاعف عنا واغفر لنا وارحمنا أنت مولانا
فانصرنا على القوم الكافرين.
Iná àtẹ̀yìnà kan.
Iná àtọ́ iná kankan.
Gbogbo àwọn olóore yín.
Gbogbo àwọn olóore yín nílẹ̀ yìí àti lókè òkun.
Àwọn olóore pọ̀.
Àwọn olóore pọ̀.
Àwọn olóore yín nínú àwọn àfa.
Àwọn olóore yín nínú àwọn àfà.
Níjọ́ tẹ́ ẹ ti bẹ̀rẹ̀.
Níjọ́ tẹ́ ẹ ti bẹ̀rẹ̀.
Ẹ pé